Adeleke kéde ọmọọba Olúwọlé Akínyòóyè gẹ́gẹ́ bíi Olùfọ́n ti ìlú Ifọ̀n tuntun. Gómìnà Adémọlá Adeleke ti fọwọ́ sí yíyan ọmọọba Peter Olúwọlé Akínyòóyè gẹ́gẹ́ bíi Olùfọ́n ti ìlú Ifọ̀n níjọba ìbílẹ̀ Òròlù nípínlẹ̀ Ọ̀ṣun. Ilé ọlọ́mọọba Moronfolu Ọláọjọ́ nílùú Ifọ̀n ní Akínyòóyè ti wá. Ipò Olúfọ́n ṣí sílẹ̀ lẹ́yìn tí ọba Almoruf Adékúnlé Mágbàgbéọlá darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ lọ́jọ́ 19 oṣù kẹrin ọdún 2021. Látìgbà náà ni onírúurú ìgbésẹ̀ tí ń wáyé láti yan ọba tuntun fún ìlú ìṣẹ̀ǹbáyé náà. Ọjọ́ 1 oṣù kejì ọdún yìí la gbọ́ pé àwọn afọbajẹ́ fi orúkọ ọmọọba Olúwọlé Akínyòóyè ránṣẹ́ sí gómìnà Adeleke. Nínú ìpàdé àwọn ọmọ ìgbìmọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ 7 oṣù kejì, ni wọ́n ti fọwọ́ sí ìyànsípò náà. Gẹ́gẹ́ bí kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn nípínlẹ̀ Ọ̀ṣun Olúọmọ Kọ́lápọ̀ Álímì ṣe fi síta, gómìnà kí Olúfọ́n tuntun náà kú oríire, ó sì gbàdúrà àṣeyọrí fún un lórí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.